Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọdẹ ò dùn bí. Àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Gbogbo ọmọ Yorùbá, àìtètè mólè, olè tí ń mólóko Gúnmi o. Àìtètè tú àṣírí Gúnmi, Gúnmi ti fẹ́ máa parọ́ mọ́ àwọn international community. Pàápàá jùlọ ó tiẹ̀ ti parọ́ mọ́ àwọn orílẹ̀-èdè US. Ó ní ẹ gbọ́, wọ́n ń gbé dọ́là àti euros, wọ́n ń gbé wá. Gúnmi ti tú àṣírí àwọn tó ń finance àwọn bokoboko. Gúnmi ti tú àṣírí àwọn tó ń finance wọn, àwọn tó ń fún wọn lóúnjẹ, tó ń fún wọn nínú iṣẹ́ tí wọ́n finance wọn, tó ń fún wọn ní owó. Gúnmi ti tú àṣírí wọn. Ẹ gbọ́ bó ṣe lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Gúnmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé ọ̀yí irọ́, ọ̀yí nǹkan lẹ̀ ni, ó tún ti yí nǹkan lẹ̀ báyìí o. Ó ní ṣẹ́ wo, ṣe rí àwọn tẹ́ ẹ sọ pé kó wá ràn yín lọ́wọ́ gan-an. Ó ní àwọn gan ni wọ́n fún agbésùmọ̀mí lówó. Àwọn gan ló ń finance agbésùmọ̀mí. Gúnmi ní àwọn tẹ́yìn lọ pè kó wá ràn yín lọ́wọ́, ẹ ò mọ̀ pé ẹ pa agbésùmọ̀mí kó wá ran agbésùmọ̀mí lọ́wọ́ ni. Níṣe ni Gúnmi ní àwọn gangan gangan ni wọ́n finance bí àwọn agbésùmọ̀mí ṣe ń live lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àwọn US ní o, ó ní àwọn gan-an ni, ó ní wọ́n ṣe ń kó dọ́là wọlé. Ó ní bẹ́ẹ̀ náà ni wọ́n tún kó euros wọlé fún agbésùmọ̀mí tí wọ́n sì parọ́ pé àwọn ni. Ó ní kì í ṣe àwọn o. Gúnmi kò ṣe àwọn rárá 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 wípé àwọn tẹ́ ò fojú sí lára yìí gangan, àwọn ni ó ń ṣe alátìlẹyìn fún agbésùmọ̀mí. Ó láwọn tẹ́ ò fojú sí lára yìí gan ló ń ṣe alátìlẹyìn fún wọn o. Ṣùgbọ́n ṣé Gúnmi máa ń rò bóyá bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ Nàìjíríà ṣe gọ̀ tó ni? Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ògùn, ibi tá a ti mọ̀ pé irọ́ ti pọ̀ jù nínú ayé Gúnmi rèé o. Ṣé ẹ mọ̀ pé tí Gúnmi bá ti rí pé àṣírí òun ti fẹ́ tú, yóò máa wá àtàmọ́ mátamọ̀ tí yóò máa fi yí gbogbo ẹ̀ mọ́ra wọn, tí ò ní fẹ́ jẹ́ kí àṣírí òun tú. Láti ìgbà tí agbésùmọ̀mí ti ń sọ̀rọ̀, ẹ ò lè ever gbọ́ pé agbésùmọ̀mí sọ wípé àwọn òyìnbó ló ń finance àwọn. Àwọn agbésùmọ̀mí gan dìídì ń jẹ́ kó yé wa pé ìjọba, pé àwọn Nàìjíríà débi débi wípé wọ́n tún ka àwọn tó ń finance wọn. Ẹ wá gbọ́rọ̀ Gúnmi. Ṣé rí pé Gúnmi gbọ́ gbogbo yẹn kò sọ̀rọ̀ nísìnyí ìgbà tí wọ́n ti wá tiná bọ̀ wọ́n lára ní Sokoto. Bí Gúnmi ṣe yí ọ̀rọ̀ lọ́tùn, bẹ́ẹ̀ ló yí ọ̀rọ̀ lósì, ló wá yí àtàmọ́ mátàmọ́ lé àwọn orílẹ̀-èdè US. Ó láwọn ló finance agbésùmọ̀mí tí gbogbo wa dẹ̀ mọ̀ pé bọ̀dá Gúnmi, ẹ̀yin náà ò kéré nú ìwà ìbàjẹ́ yìí. Tí gbogbo wa mọ̀ pé bọ̀dá Gúnmi, ìwà ìbàjẹ́ tí yín náà ò lóǹkà. Abẹ́ ipá àmọ̀ yín ni, a mọ̀ yín, a mọ̀ yín, a mọṣẹ́ ọwọ́ yín, a mọ̀ a lot of things tẹ́ ẹ lè ṣe tàbí tẹ́ ẹ tiẹ̀ ti ń ṣe gan, àbí tẹ́ ẹ ṣe ní kọ̀kọ̀ kí aráyé má bàa wá tú àṣírí yín. Ẹ wá tún yírọ́ mọ́ àwọn tó tún ràn wá lọ́wọ́. Ẹ fẹ́ ká máa fojú ìkà wò wọ́n. Ẹ fẹ́ divert attention gbogbo àwọn Nàìjíríà sọ́dọ̀ wọn. Ní nǹkan tó jẹ́ pé gbogbo wa mọ̀ pé ẹ̀yin gan ni ọ̀dádá, ẹ̀yin gan lẹ̀ ń bẹ nídìí orò tóró fi ń ké. Ẹ wo, ṣé Gúnmi rò pé àwọn Nàìjíríà wọ́n daft ni? Àbó rò bóyá wọn ò ní ìwé ìrántí, ìwé ìtàn lọ́wọ́ ni? Látìgbà tí agbésùnmọ̀mí ti ń sọ̀rọ̀, ẹ ò rí wọn kó dárúkọ ẹlòmíràn bí kò ṣe àwọn iná. Even Gúnmi àti Sultan gan wọ́n ń dárúkọ wọn. Ẹ wo, ẹ jẹ́ á gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ tí wọ́n sọ. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní à Gúnmi, gbogbo wa la gbọ́. Àbáwọn US náà ni wọ́n ń negotiate pẹ̀lú agbésùnmọ̀mí torí ó jáde sí i, ó wá ń sọ gbogbo eléyìí lẹ́nu. Ẹ gbọ́ tí eléyìí sọ, ó ní Gúnmi, ó ní ẹ jẹ́ á sòótọ́ fúnra wa. Ṣé Kò sí ẹni tó lè lé Gumi bọ́lẹ̀ ni? Ṣé kò sẹ́ni tó tiẹ̀ lè mú Gumi kí wọ́n ká ní ọwọ́ kò? Kò sẹ́ni tó tiẹ̀ lè mú kó ká lọ́wọ́ kò látàrí ìwà ìbàjẹ́, ìwà tí ò ṣe é gbọ́ sétí, èyí tí ó ń wù káàkiri. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀, a mọ̀ pé ọjọ́ gbogbo tó lè, ìjọ kan àṣírí yín yóò tú, àṣírí yín yóò tú. Ẹ mọ̀ pé ara ń táwa náà pariwo rè wípé ẹ bá wa mú Gumi so, ẹ bá wa mú Gumi so, ẹ mú un so. Nítorí báwo lèèyàn tó ń negotiate fún agbésùmọ̀mí, báwo ló ṣe máa máa gara ní fún àwọn ọmọ Nàìjíríà tá ò dẹ̀ ní rí kankan, à ní rí kankan ṣe sí? Báwo ló ṣe máa máa gara tá ò ní rí nǹkan kan ṣe sí, tí ìjọba Nàìjíríà wọ́n dẹ̀ máa máa wò ó? Ẹ tún gbọ́ ohun tí Gumi sọ báyìí. Torí o máa sọ pé wọ́n negotiate, at the end wàá bá àwọn ìjọba Nàìjíríà ṣèpàdé, wàá tún lọ bá àwọn agbésùmọ̀mí ṣèpàdé. Gbogbo bí àwọn ìjọba ṣe ń gbìyànjú àti má gbésùmọ̀mí, bẹ́ẹ̀ ò ń fi làálàá wọn ṣòfò. Wàá dẹ̀ dé, wàá dẹ̀ sọ fún gbogbo àwọn agbésùmọ̀mí ọ̀nà tó fẹ́ gbà mú wọn. Ẹ ìwọ ni Ọlọ́run ni. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Peter, ó ní, "Ee Gumi, tó bá tiẹ̀ ń ta àwọn èèyàn kò ṣe bíi tiwa o. Àwọn ọmọ Nàìjíríà, ojú wa ti là, ojú wa ti là, nítorí gbogbo wa la mọ̀ pé bókòbókò tá à ń sọ yìí, ẹ̀yin lẹ dálẹ̀. Ìgbà tẹ wá rí i pé òpin ti fẹ́ dé bá bókobòko, ìgbà yẹn lẹ wá ń yọ́wọ́ káàkiri, ẹ ò mọ nǹkan tó kàn mọ́. Gbogbo wa rí yín now, àwọn agbésùmọ̀mí náà, a mọ̀ pé ẹ̀yin lẹ ń lò wọ́n. Ìgbà tí Ọlọ́run ti wá ṣèdájọ́ nísìnyí, ẹ wá ń sá kíjokíjo." Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Ọbàjì. Eléyìí sọ̀rọ̀, ó ní, "Gumi, Gumi, ìwọ gan ti fẹ̀mí ara ẹ wéwu ti pẹ́. Tí ì bá ṣe pé o ní nǹkan tí o jẹ tẹ́lẹ̀ kùn tàbí tí ọkàn ẹ fi balẹ̀, báwo lo ṣe máa wọlé tó agbésùmọ̀mí lọ sínú igbó tó máa ní ẹjọ́ ń ṣe ìpàdé? Ìgbà tó jẹ́ pé o ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀, àbí tí ò bá ń ṣara wọn ni wọ́n á ti pa ẹ̀yin náà." Jẹ́ ká reason now. Gumi wá sọ̀rọ̀, wá ní ẹ àwọn US, àwọn ló ń kó dọ́là, wọ́n ń kó euro fàgbésùmọ̀mí, tó dẹ̀ jẹ́ pé ìwọ gan ló ń sponsor wọn. Tó a ní rí jù báyìí lọ, nítorí àgbẹ̀ lè roko títí kò gbàgbé lé. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.